Fún àpẹẹrẹ ní ìsìn, tó bá yẹ pé ẹ jẹ èèyàn lówó, torí pé nǹkan tí ẹ̀ṣẹ̀ túmọ̀ sí gangan ni pé gbèsè. Gbèsè náà, ọ̀rọ̀ tí wọ́n lò fún gbèsè nínú Bíbélì náà ni wọ́n lò fún ẹ̀ṣẹ̀. Nítorí náà a lè fi gbèsè, a lè fi ṣàlàyé ẹ̀ṣẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A wà nínú ìwé Lúùkù gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tí ẹ bá ti ń tẹ̀lé ẹ̀kọ́ yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Ní báyìí a ti dé orí 15 nínú ìwé Lúùkù. Ẹ já ka nǹkan kan nípa ìtàn tá a pè ní ìtàn ọmọ onínàkúnà. Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ wa tó bá jẹ́ wípé a ti máa ń lọ sínú ìjọ Ọlọ́run àti jẹ́ onígbàgbọ́ fún ọjọ́ pípẹ́, a ó ti gbọ́ dáadáa nípa ìtàn tí Jésù Kristi sọ. Òwe ni Jésù pa nípa ìtàn ọmọ onínàkúnà. Jésù máa ń lo òwe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti kọ́ wa ní àwọn ẹ̀kọ́ kan pàtó. Nítorí náà, ẹ̀kọ́ tí Jésù Kristi ń kọ́ nínú ìtàn ọmọ onínàkúnà yìí, ó ní ẹ̀kọ́ nípa ìdáríjìn. Bí téèyàn bá ṣe àṣìṣe, torí pé gbogbo wa ni a ní àǹfààní, a sì lágbára gẹ́gẹ́ bí ènìyàn láti ṣàṣìṣe. Á tiẹ̀ ṣàṣìṣe, kò sígbà tá à ní ṣàṣìṣe torí pé èèyàn ni wá. Ẹni tó bá sọ wípé òun ò ṣe àṣìṣe rí tàbí òun ò lè ṣàṣìṣe rárá, ó ń tanra ẹ̀ jẹ ni. Èèyàn ni wá. Lóòótọ́ a ti gba Kristi lólúwa àti olùgbàlà wa, ṣùgbọ́n a sì ìgbà míì wà tó jẹ́ pé a sì ẹsẹ̀ gbé, ìgbà míì wà tó jẹ́ pé a ní dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé a ti ẹ̀ṣẹ̀ gan. Nítorí náà, ọ̀nà béèyàn ṣe ń ṣe àtúnṣe tí ó padà wá sọ́dọ̀ Ọlọ́run, ó ní nǹkan tí Jésù Kristi ń kọ́ nípa ìtàn ọmọ onínàkúnà. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà, kókó kan wà níbẹ̀ tó jẹ́ pé mo fẹ́ ká ṣàkíyèsí nínú ìtàn yẹn. Nítorí náà, kò ń ṣe gbogbo ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìtàn yẹn ni màá kà. Màá kàn rà ka ẹsẹ̀ bíi mélòó kan. Ẹ já ka ẹsẹ̀ 19 títí dé 21, yẹn ní ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21. Nítorí náà, ẹ ṣí Bíbélì yín sí Luke 15, láti verse 19 títí dé verse 21. Mo fẹ́ kà báyìí. Ó ní, èmi kò sì yẹ lé ẹni tí àbá máa pè lé ọmọ rẹ mọ́, fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó sì wà lé òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, ó sì súre, ó rọ̀ mọ́ lé ọrùn, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Ọmọ náà sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò yẹ lé ẹni tí èmi ìbá máa pè, tí àbá máa pè ní ọmọ rẹ mọ́. Hallelujah. Níbẹ̀ yẹn, ẹnu ibi tí mo ra kà yẹn, ọmọ yẹn nígbà tó gba gbogbo nǹkan ìní rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀, tí ó lọ kúrò lọ́dọ̀ bàbá rẹ̀, tó sì ná gbogbo ẹ̀ tán ní ìnákúnà, nígbà tó fẹ́ padà, ìyẹn ni ẹsẹ̀ tí mo kọ́kọ́ kà yẹn, ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19 yẹn, ó ń bá ara rẹ̀ sọ̀rọ̀ ni, nítorí pé ó fẹ́ padà sọ́dọ̀ bàbá rẹ̀. Ó wá ń wò wípé bàbá òun ó máa bínú sí òun. Nítorí náà ó ń ronú nípa ara rẹ̀ pé báwo ni màá ṣe ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn. Màá sọ wípé mo ti dẹ́ṣẹ̀ sí ọ, èmi kò yẹ ní ẹni tí àbá máa pè lọ́mọ rẹ mọ́, jọ sáà fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Nítorí náà nǹkan tó rò nìyẹn. Ṣùgbọ́n nígbà tí yóò dé ọ̀dọ̀ bàbá rẹ̀, ó jẹ́ ìyàlẹ́nu pé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá wo ìtàn yẹn, ẹ wo ẹsẹ̀ 20 lẹ́ẹ̀kan sí i. Ó ní ó sì dìde, ó tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó sì wà lé òkèèrè, bàbá rẹ̀ rí, àánú ṣe é. Nínú ìtàn yìí, ẹ jẹ́ á fi bàbá yẹn wé Ọlọ́run, torí nǹkan èròǹgbà Jésù nìyẹn nígbà tí ó tó ń ṣe ìkọ́ni yẹn. Ó fi bàbá wé Ọlọ́run, ó sì fi ọmọ wé ẹni tó fẹ́ padà, tó fẹ́ ronúpìwàdà, tó ti ṣe àṣìṣe, tó fẹ́ padà wá sọ́dọ̀ bàbá. Ṣùgbọ́n tá bá wo bẹ̀yẹn, ó ní pé bàbá rẹ̀ rí i ní òkèèrè nígbà tí ọmọ yẹn ń bọ̀. Ṣé mọ̀ yìí pé ọmọ yẹn ò tí ì rí bàbá yẹn tí bàbá yẹn fi rí? Bàbá yẹn ló kọ́kọ́ rí ní òkèèrè. Kí ni nǹkan tí yẹn ń kọ́ wa? Ìyẹn ń fi hàn fún wa wípé bàbá yẹn ó ní láti jẹ́ wípé ó ń retí ìpadàbọ̀ ọmọ yẹn, nítorí pé kò ń sọ ọmọ yẹn ló kọ́kọ́ rí, bàbá yẹn ló kọ́kọ́ rí níbi tó ti ń bọ̀. Bàbá yẹn dúró níta, ó ń wò ó.
Wípé ìgbà wo lọmọ mi ó padà dé? Nítorí náà bàbá yẹn ló ń retí ẹ̀. Ó ní díẹ̀ tí Jésù fi mọ̀ọ́mọ̀ sọ bá yẹn tẹ̀wẹ̀ pé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀, ó ń fi ń pa òwe ni. Nítorí náà gbogbo nǹkan tí Jésù Kristi bá sọ nínú àgbékalẹ̀ òwe tó ń pa yẹn ló yẹ ká ṣàkíyèsí wípé ó ní díẹ̀ tó fi fi síbẹ̀. Nítorí náà Jésù fi síbẹ̀ pé bàbá yẹn ló kọ́kọ́ rí ọmọ yẹn. Nítorí náà bàbá yẹn ń retí ipò ọmọ yẹn ó padà wá. Ìkíní. Èkejì ó ní wípé ẹ wo nǹkan tó tẹ̀lé. Ó ní ó sì súré. Ó ní ó rí, ó súré. Ta ni ẹni tó sáré? Sọ́mọ ni àbí bàbá? Bàbá. Bàbá ló sáré lọ pàdé ọmọ. Lóòótọ́ ọmọ ló ṣàṣìṣe, ọmọ ló wà nínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n bàbá ló sáré lọ pàdé ọmọ. Kí ni ìdí ẹ̀ tí mo fi ń sọ, tí mo fi ń tẹnu mọ́ gbogbo àwọn nǹkan tí mo ń sọ yìí? Ìdí ẹ̀ ni pé mo fẹ́ ká rí nǹkan kan náà tàn yẹn wípé ìfẹ́ tí Ọlọ́run ní láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá tá a bá ṣe àṣìṣe, ó pọ̀, ó sì ga, ó gbòòrò ju ìtara wa láti padà sọ́dọ̀ rẹ̀ lọ. Ẹ jẹ́ n tún sọ, ó ní pé ìfẹ́ tí Ọlọ́run ní láti dáríjìn wá ó kọjá, ó tayọ ìfẹ́ táwa ní láti padà sọ́dọ̀ rẹ̀. Ìyẹn ni wípé tá a bá rò wípé tí n bá ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run o, Ọlọ́run ó máa wò pé gbogbo ìgbà tí n bá ṣẹ̀ṣẹ̀ máa ń padà wá láti wá sọ pé Olúwa dáríjì mi. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ìfẹ́ tí Ọlọ́run ní sí wa láti dáríjì wá ó kọjá báwa gan ṣe lè wá lọ. Eléyìí ló ń sọ fún wa nípa àánú Ọlọ́run. Ó ń fi àánú Ọlọ́run hàn. Bíbélì sọ fún wa pé ní ojoojúmọ́ ni àánú rẹ̀. Ìyẹn ni pé ọ̀tún ọ̀tún ni àánú rẹ̀. Ìyẹn ni pé àánú rẹ̀ wà títí láé. Nǹkan tí Sáàmù sọ fún wa nìyẹn. Nítorí náà ọ̀kan nínú ìfarahàn àánú Ọlọ́run ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run tó ń dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ẹ̀pọ̀ Ọlọ́run ìṣe èèyàn, tó bá ṣe èèyàn ni, ó ní bí èèyàn ṣe máa ń dáríjì. Ẹ mọ̀ bí èèyàn ṣe máa ń dáríjì èèyàn tí wọ́n bá ṣẹ̀yàn ní ìsìn, bóyá a lè sọ wípé a ti dáríjì ẹni yẹn, a lè sọ pé ó ti tán nínú wa, ṣùgbọ́n ìhùwàsí wa sí ẹni yẹn yóò yàtọ̀. Mi ò sọ pé dandan kí ìhùwàsí wa máa yàtọ̀ ní gbogbo ìgbà. Mi wà tó pé ó fọgbọ́n yọ, tó jẹ́ wípé àti ìhùwàsí wa bá yàtọ̀ kì í ṣe pé àmì wípé àti ìdáríjì ẹni yẹn a kàn rìn nínú ọgbọ́n Ọlọ́run ni, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò kì í ṣe báyẹn. Tí Ọlọ́run bá ti dáríjì báyìí, ó ti tán nìyẹn, ó parí síbẹ̀ nìyẹn. Kí ni díẹ̀? Á rí i pé tọ́lọ́run téèyàn bá ṣẹ̀, tọ́lọ́run bá dáríjì yàn, tọ́lọ́run bá dárí ẹ̀ṣẹ̀ yàn jìyàn, tá a bá tún sọ wípé Olúwa, nǹkan tí mo ṣe lọ́jọ́ sí yẹn, bí ìyàpọ̀ Ọlọ́run ó máa sọ fún wa ni pé mi ò mọ nǹkan tó ń sọ. Ìdí ẹ̀ òun ni wípé ó ti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ojú tó sì yẹ kí a fi máa wò náà nìyẹn. Kí nìdí ẹ̀? Òun ni wípé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fi hàn wá nípa ìdáríjì téèyàn ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ó jẹ́ kí a mọ ojú tó Ọlọ́run fi fẹ́ ká máa wò ó tá a bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ìdí ẹ̀ ni wípé nǹkan tó wà ní abẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó wà lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀, nǹkan tó gbé lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ń dáríjì yàn, kò ń ṣe àánú Ọlọ́run nìkan ló gbé lẹ́yìn. Lóòótọ́ àánú wà ń bẹ̀. Nǹkan tí a sì rí nínú ìtàn tá a kà yẹn nìyẹn wípé nígbà tí bàbá rí ọmọ yẹn, àánú ṣe é, òun ló sì gbèrò láti lọ bá ọmọ yẹn. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n yàtọ̀ sí ìyẹn, nǹkan míì wà tó tún wà lẹ́yìn ìdáríjì tọ́lọ́run ń dárí ẹ̀ṣẹ̀ jìyàn, òun ni ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí wípé ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tá a ta sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, tá a bá sọ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ má máa fojú wò pé nǹkan kan tó pupa tó ń kán tó síbì kan lórí igi kan, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Tá a bá sọ pé ẹ̀jẹ̀ Jésù, ọ̀nà láti tọ́ka sí gbogbo iṣẹ́ àṣeparí tí Jésù ṣe nínú ikú àtàjíǹde rẹ̀ tó mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá, tó mú ìràpadà wá, nǹkan tá à ń tọ́ka sí nìyẹn. Tá a bá sọ pé ẹ̀jẹ̀ Jésù, tá a bá sọ pé igi àgbélébùú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀nà láti tọ́ka sí nǹkan yẹn nìyẹn. Nítorí náà nínú ẹ̀jẹ̀ Jésù, nínú iṣẹ́ tí Jésù Kristi ṣe, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìràpadà tí Jésù ṣe, ìdáríjì ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Nítorí náà iṣẹ́ tí Jésù ṣe yẹn ó wà nínú àtìlẹ́yìn nǹkan tó ń mú ìdáríjì ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí ọ̀pọ̀lọpọ̀ bá sọ wípé ẹ̀ṣẹ̀ tá à tí ì dá, wípé Ọlọ́run ò tí ì dáríjì wá, Wípé ẹ̀ṣẹ̀ tá a ti dá nìkan Ọlọ́run ti dáríjì wá. Kò ń ṣe bó ṣe rí nìyẹn. Ìdí ẹ̀ ni wípé nǹkan tó ń mọ́ Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jìn ó ti ṣẹlẹ̀. Òun náà ni ikú àtàjíǹde Kristi. Ẹ já wo ìwé Jòhánù kìíní. Ẹ já lọ sí Jòhánù kìíní. Jòhánù kìíní, orí 1 ẹsẹ̀ 9. Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 9. Ó ní pé bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olótìtọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ jìn wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Ó ní pé olótìtọ́ àti olódodo ni òun láti ṣe kíni o, láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé he is faithful and just. Ṣé ẹ rí faithful tàbí kéèyàn jẹ́ olódodo yẹn kì í dédé ṣẹlẹ̀ tí nǹkan kan ò bá wà nílẹ̀. Yẹn ni pé you are faithful to something. Àbí faithful to who? Síta ni ó jẹ́ olótìtọ́ àti olódodo sí Jésù. Nítorí pé nǹkan tó wà nínú ikú àtàjíǹde Kristi ó ní pé ó ní a fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà, níwọ̀n àgbà tá a ti wá nípasẹ̀ Jésù, tọ́lọ́run ò bá dáríjìn wá, tọ́lọ́run bá wá kọ̀ láti dáríjìn wá, ẹ mọ̀ nǹkan tó, ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tá a fi san gbèsè ẹ̀ṣẹ̀ wa yẹn ò já mọ́ nǹkan kan nìyẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, tó bá yẹ pé ẹ jẹ èèyàn lówó, torí pé nǹkan tí ẹ̀ṣẹ̀ túmọ̀ sí gangan ni pé gbèsè. Gbèsè náà, ọ̀rọ̀ tí wọ́n lò fún gbèsè nínú Bíbélì náà ni wọ́n lò fún ẹ̀ṣẹ̀. Nítorí náà a lè fi gbèsè, a lè fi ṣàlàyé ẹ̀ṣẹ̀. Ẹ rí i pé ìgbà míì wà tó yẹ pé ta máa ń ka àdúrà Olúwa, a sọ pé dárí gbèsè wa jìn wá gẹ́gẹ́ bí a ti ń dárí gbèsè wa jìn àwọn onígbèsè wa. Ẹ sì rí ibòmíì tí wọ́n sọ wípé àkọsílẹ̀ míì tí wọ́n sọ pé dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí náà nǹkan kan náà ní méjèèjì, àti gbèsè àti ẹ̀ṣẹ̀. So a lè fi ṣàlàyé nǹkan, a lè fi ṣàlàyé ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ká sọ pé ẹ jẹ èèyàn lówó ní ìsìn, ẹ jẹ èèyàn ní gbèsè, èèyàn kan wá lọ síbẹ̀, wá lọ bá yín san gbèsè yẹn. Ṣùgbọ́n nígbà tí ẹni tẹ́ ẹ jẹ lówó tó tún rí yín, ó tún wá ń sìn yín lówó wípé àlẹ́ jẹun lówó ni. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé a jẹ́ wípé kò náà ní owó tí èèyàn kan san fún yín yẹn. A jẹ́ wípé owó tí wọ́n san, gbèsè tí wọ́n ti san fún un yẹn, a jẹ́ pé kò já mọ́ nǹkan kan lójú ẹ̀ nìyẹn. Nítorí pé ó sì ń fòòró ẹ̀mí yín wípé ẹ sì jẹ́ òun lówó. Nítorí náà Ọlọ́run ò ní í ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ díẹ̀, Bíbélì sọ fún wa wípé ó jẹ́ olótìtọ́ àti olódodo, is faithful to the sacrifice of Christ. Ẹ jẹ́ wo orí kejì, ẹ wo orí kejì, ẹ jẹ́ wo ẹsẹ̀ kìíní. Ó ní pé ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín, kí ẹ̀yin kí ó má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Baba, Jésù Kristi olódodo. Òun sì ní ètùtù. Kí ni ìtumọ̀ ètùtù? Ìtumọ̀ ètùtù ní nǹkan tá a fi pẹ̀tù. Ǹjẹ́ Ọlọ́run ti tẹ́wọ́ gba ètùtù yẹn? Bẹ́ẹ̀ ni. Bó o la ṣe mọ̀? Ó ní pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Nítorí náà inú Ọlọ́run dùn sí Jésù. Jésù ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Ọlọ́run sì ti jí i dìde. Nípa bẹ́ẹ̀, a ní ìdáláre, a ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo mọ̀ pé ẹlòmíín bá ṣe ń sọ yìí, yóò máa sọ pé ṣé ẹbí wọn ṣe máa ń sọ nìyẹn o. Kíní yóò máa mú àwọn èèyàn dẹ́ṣẹ̀, yóò máa jẹ́ káwọn èèyàn tẹ̀síwájú ní rárá. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, tá a bá sọ̀rọ̀ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, a jẹ́ pé a lè pe ìhìnrere ní ìròyìn rere rárá. Nǹkan tó jẹ́ kó jẹ́ ìròyìn rere ni wípé kì í ṣe oògùn ojú ara wa láàfin san gbèsè tá a jẹ, nítorí pé ẹnìkan wá, ó ti san fún wa. Ìdí ẹ̀ tó fi jẹ́ ìròyìn rere nìyẹn. A ó sì rí i pé ìgbà wo ló san gbèsè yẹn? Ìgbà tí wọn tiẹ̀ tí ì bí wa, ìgbà tó yẹ pé àtàwa àtẹ̀sẹ̀ wa ó wà lọ́jọ́ iwájú, ìgbà yẹn ni Jésù ti san gbèsè yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ̀ṣẹ̀ téèyàn ò tí ì ṣẹ̀ ó wà ní inú gbèsè tí Jésù Kristi ti san. Kò sì ṣeé ṣe láti san gbèsè míì tá a bá ṣẹ̀, nítorí pé Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà. Ọlọ́run ti tẹ́wọ́ gba ètùtù kan péré, èyí tá à ń pè ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, Ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 090.